Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà àti Princess òní mo fẹ́ mẹ́nu bà. Àìbáni síbẹ̀ láìbáni dá sí. Nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, mi ò fẹ́ wà bias lórí matter yìí, mo fẹ́ ṣe ní 50-50, 50 fún Princess, 50 fún Bàbá Ìjẹ̀ṣà. As a mother, ohun tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, ó burú jáì, ó burú jáì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, level tí wọ́n fi gbé ó ti heavy ju nǹkan tó ṣẹlẹ̀ lọ. Tó bá jẹ́ pé lórí fídíò yìí, màá fi fídíò kan hàn yín láìpẹ́ yìí, tó bá jẹ́ pé lórí fídíò yìí òun ni gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láti few weeks báyìí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess, tó bá yẹ pé lórí ẹ̀ ni, mi ò sure pé ó yẹ kí wọ́n là lójú tó báyìí, nítorí pé kí ni, ká tó dáyé òun la ti ń gbọ́ oríṣiríṣi. Ká tó dáyé òun la ti ń gbọ́ pé a lot of abuse máa ń wà ní era wa yìí, ó sì tún wá worst. Ẹlẹ́ṣẹ̀ kankan kò lè lọ láì jìyà, accepted. Ìran ọkùnrin, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ìran ọkùnrin òun ló ń máa ń abuse àwọn obìnrin. Gbogbo obìnrin, gbogbo ọkùnrin, most of àwọn ọkùnrin, mi ò ní gbogbo wọn bọ, most of àwọn ọkùnrin, they are full of that abuse or wọ́n ṣáà máa ṣe nǹkan kan. Ṣé fẹ́ sọ fún mi pé láti ọkùnrin wo ló máa wà láti ìgbà tó ti sọ pé òun ti wà láyé yìí pé kò tíì ṣe nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, either similar or ó fara pẹ́? Ìran ọkùnrin ló ń ṣe é. Láti ìgbà tá a ti dáyé, níbi táwa ti dàgbà, wọn ò rape mi rí o. Bírú Ìyábọ̀ Òjó, ó ní àwọn ọkùnrin márùn-ún ló ti rape òun. Àwọn míì tún lè wá tí wọ́n máa sọ pé àwọn ọkùnrin 20 ló ti rape òun. Àwọn míì tún lè, obìnrin míì tún lè wà tó ní à kí ló ti gbọ́, ibi tí tiẹ̀ ti bẹ̀rẹ̀, ibi tí tiẹ̀ ti stop, ibẹ̀ ni tèmi ti bẹ̀rẹ̀, èèyàn 50 ló ti rape mi rí. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí, kò sí nǹkan tí kò ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run rí. Ṣe fẹ́ sọ fún mi pé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe ó worst, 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 worst tó bẹ́ẹ̀ ni? Àwọn ọkùnrin, ìran wọn ló ń ṣe in one way or the other. Bóyá níbi iṣẹ́ ni, ṣọkùnrin fẹ́ jáde ní ìsìn tó fẹ́ sọ fún mi pé níbi iṣẹ́ òun ò fẹ́ ọmọọṣẹ́ òun, àbí kó ṣe make a little passes or kó ṣe make any interest ọmọọṣẹ́ ẹ̀ ni? Àbí ọkùnrin kan fẹ́ jáde lẹ́ni tó fẹ́ sọ fún mi pé òun ò ṣe òwe rí nígbà táwọn wà as a young boy, bóyá ọmọ ọ̀dọ̀ yín, ọmọ ọ̀dọ̀ mọ́mì ni o, àbí bóyá ọ̀rẹ́ sister ẹni o, ọ̀ bóyá àbúrò sister, àbúrò ọ̀rẹ́ ìyàwó ẹni o, ò make passes sí rí? Ṣé o fẹ́ sọ fún mi bẹ́ẹ̀ ipe one way or the other ẹ ṣe ẹ báwo ni kẹ́ máa fọwọ́ jẹ̀yàn lára, kẹ́ máa fọwọ́ ṣe yẹn? Ẹ fẹ́ sọ fún mi pé ọkùnrin kan kò tí ì ṣe rí? Ṣé wọ́n ti pa wọ́n sí? Ẹ wò ó, Èkó ni mo ti grow up. Níbi tí mo ti grow up, a lot of abuse ó máa ń wà káàkiri. Àwọn obìnrin la máa kóra wa níṣànú, níjànú, àbí báwọn ṣe ń pè láwọn Yorùbá ṣe ń sọ. A lot of abuse wà níbi kí àgbàlá nígbà tá a kéré, níbi kí wọ́n rán wa ń ṣẹ́, kí wọ́n rán wa, wọn tí bẹ́ mi, wọn tí rape mi rí o. Ọlọ́run dẹ̀dẹ̀ ní jẹ́ adẹ̀dúpẹ́ bá a ṣe dàgbà. Níbi kí àgbàlagbà rányàn iṣẹ́, kó máa fọwọ́ jẹ̀yàn lára, kó máa fọwọ́ pààyàn lára, kó máa fọwọ́ kó dì mọ́yàn bí Bàbá Ìjẹ̀ṣà ṣe dì mọ́yàn yẹn, mo ti experience ẹ̀ rí. But ó yẹ kọ́mọ yẹn kó gbára ẹ̀, bóyá kó pariwo ni o, àbí kó sá lọ, àbí kó amọ̀pọ̀ orúnra, mo rí pé orúnra ń bẹ̀, orúnra, ó tún jókòó síbẹ̀.
Ṣo ní interest kọ́ nìyẹn? Ńgbà tó rúnra, tó rúnra járe kúrò lára Bàbá Ìjẹ̀ṣà, ó tún tẹ̀rẹ̀ ẹ mọ́ bí ó tún jókòó síbẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó jókòó síbẹ̀ tí ò bá ṣe set up? Ó tún wá jókòó pa síbẹ̀, ó wá dìde, ó dìde kúrò ńbẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ti Bàbá Ìjẹ̀ṣà nìyẹn. Tẹ bá fẹ́ ṣe, tẹ bá wá ka mọ́ bẹ́ẹ̀, tẹ bá fẹ́ wá fẹ́ punish ẹ̀ fún nǹkan tó ṣe, ẹ nà, ẹ bá wí, ẹ ṣe, ẹ ṣe gbogbo ẹ, ẹ tara kéde, give distance, kí boundary wà, kólúkálùkù máa lọ́nlù ẹ̀. Ó sẹ̀lẹ̀ má bàa sọ̀rọ̀ mọ́ pé torí pé ó bọ́mọ ẹ ṣe bákan bákan. Ṣùgbọ́n ní ti obìnrin, ọmọ yẹn gan, ó ní fídíò kan tí mo wò tí woman yẹn sọ pé ọmọ yẹn gan, òun gan ní dress. It's true. Ah, àwọn ọmọ kéékèèké sí nígbà táwa nígbà 70s and 80s, àwọn àṣẹ̀ṣì yìí ń múramúra, àṣẹ tí ìjà àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ at maybe 14. Ṣùgbọ́n ní ìsìn láyé òde ìsìn, ah, àwọn ọmọ 8 years máa ti ń dókò láyé. Ẹ má bínú fún mi pé mo wà raw about it. Àwọn ọmọ 4 years, àwọn ọmọ 7 years, 8 years máa ti ń ṣe bẹ́bẹ̀. Ọmọ 10 years ti ń ṣe bẹ́bẹ̀. Ó dáa, nílùú Haúsá, ńgbà tẹnu ọmọ yẹn kéré, ẹni ọmọ 14 years ní ọmọ secondary school, bóyá JS2 àbí JS3 ló máa wà. Ẹni ọmọ secondary, ẹni ọmọ 14 years ni ọmọ 14 years nílẹ̀ Haúsá. Ẹ jọ̀ọ́, how many age ni wọ́n fi ń fọmọ fún ọkọ? Ṣé ọmọ 10 years kò tí máa, wọn tí fi marry nílẹ̀ Haúsá? Ó ti marry nílẹ̀ Haúsá. A mọ̀ pé child abuse ni, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀ rí ni? Eléyìí, a gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ti bá ọmọ yẹn sùn ní 7 years ago rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn tẹ́ ń bá mi gbọ́, nígbà tí tó bá ṣẹlẹ̀ sí yín, ẹ jọ̀ọ́, kí lẹ máa ṣe? Kí ló dé tí wọ́n fi bò láti ẹjọ́ yìí, tí wọ́n fi sọ síta for good 7 years ago? Ọmọ wà 7 years of age, colleague ẹ̀ dẹ̀ bá a sùn, o ò dẹ̀ pariwo síta kó lọ sẹ́wọ̀n gbà yẹn. O ò pariwo síta kó tara pé wọ́n bọ́mọ 7 years ẹ̀ sùn. O ò pariwo ńgbà yẹn. Wọ́n wá smooch, wọ́n kàn fọwọ́ pa ọmọ 14 years. Ìgbà yẹn ló wá ń make scene about it. Ìgbà yẹn ló wá ń pariwo. Why? Nígbà 7 years, àgbọ̀ kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Kí ni wọ́n ṣe sí? Wọn ò ṣe anything sí ni? Wọn ò gbé lọ sílé ẹjọ́ ni? Wọn ò arrest ẹ ni? Torí èmi ò gbọ́. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, òun lẹ wá tó bá yẹ pé fídíò yìí ni, mi ò mọ̀. Ẹ jẹ́ kí n fi fídíò náà yẹn. Tó bá yẹ pé fídíò yìí, òun ni wọ́n ń pariwo ni wọ́n ń ṣe sí. Ẹjọ́ mà, ẹjọ́ sà, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ kí ààtó, ó kù díẹ̀ kí ààtó. Ẹ wo fídíò yìí. Mi ò mọ̀ bóyá mo lè ṣe bigger jù báyìí lọ. Ah, kò wà bigger jù báyìí lọ, bọ̀ máa forward díẹ̀, máa kọ̀ forward díẹ̀ díẹ̀ síwájú níbi tí Princess tó ti jáde. Princess ń sọ̀rọ̀ lọ́wọ́ ń bẹ̀ yẹn, kò ní pẹ́ jáde. Ó ń sọ̀rọ̀ lọ́wọ́, kò ní pẹ́ jáde. Ẹ jẹ́ ń forward ẹ̀ síwájú níbi tí ó ti jáde, tí ọmọ yẹn tó ti sáré lọ tilẹ̀kùn. Kí ló dé tó fi sáré tilẹ̀kùn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi sáré tilẹ̀kùn? Ìgbà tó wá tilẹ̀kùn tán, ó tún wá jókòó síbi tí ẹ wo, ó tún wá jókòó sí ibi tí ẹ máa wò ó. Princess ń jáde lọ o.
Ọmọ yẹn ti lọ tilẹ̀kùn o. Ọmọ yẹn ti lọ tilẹ̀kùn, ó tún wá padà jókòó síbi ibẹ̀ yẹn o. Ó tún padà jókòó síbẹ̀ o. Ṣé ń rí àwọn eré gele tí àwọn ọkùnrin máa ń ṣe tí wọ́n máa fọwọ́ jẹ̀yàn lára bíi ọmọ aláta? Òun ló ń ṣe o. Ṣé ń rí o? Wọ́n kàn ń sọ̀rọ̀, wọ́n ń ṣàwàdà ni o. Ọmọ náà ń gbádùn, ọmọ náà enjoy ọ̀rọ̀ náà o. Kò dìde kúrò ń bẹ́ẹ̀ o, kó lọ sínú ilé o. Ọkọ jókòó sí chair àbòmí o. Ó jókòó, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣàwàdà. Ẹ mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà aláwàdà ni. Ó ń ṣàwàdà, ó ń dọ́gbọ́n, ń fọwọ́ pa, ó ń ṣàwàdà, ó ń fọwọ́ pa. Ọmọ yóò dìde kúrò ń bẹ́ẹ̀ o. A mọ̀ pé ńgbà tó ṣe é débì kan, ó struggle láti gbára ẹ̀ là bọ̀. Gbà tó gbára ẹ̀ là, kí ló tó tún fi jókòó? Tí ò bá ń ṣe pé ìwọ gan ní interest fún nǹkan kan, tí ò bá ní interest fún anything, kí ló dé tó gbára ẹ̀ là, tó tún wá rọra jókòó, tó tún wá jókòó pa síbẹ̀? Ó ṣe dìde kúrò ńbẹ̀, kó sá wọlé àbí kó sá jáde lọ bá màmá ẹ̀? Ó wá jókòó síbẹ̀. Ṣé ti rí bó ṣe ń fọwọ́ páǹdì? Ẹ máa wò ó lọ o. Ó dàbí pé ó ń sọ pé kó súnmọ́ bí, kó wá bóun, kó wá hug òun. Ọmọ yẹn dẹ̀ dìde, ọmọ 14 years, ó dìde, ó lọ hug ẹ̀. Ó dìde, ó lọ hug ẹ̀. Wọ́n fẹ́ feel ẹ̀ dáadáa. Wọ́n dìde. Ṣe ni pé òun ló mọ́wọ́ ọmọ yẹn, ló mọ́wọ́ ẹ̀, ló mú lọ sí ọrùn ẹ̀. Ìgbà tó mọ́wọ́ ẹ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe pé no, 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 no. Àwa náà ti ṣe gbogbo yẹn rí. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé no, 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 no. Ó wá jókòó. Ṣé ti rí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. That's just the only thing. Kò sí nǹkan míì mọ́ o tẹ́mi rí bẹ́ẹ̀ o. Wọ́n fọwọ́ ń fọwọ́ pa, ó ń fọwọ́ pa, ó ń fọwọ́. Wọ́n dẹ̀ sì jókòó, wọ́n dẹ̀ sì ń sọ̀rọ̀. Ó dẹ̀ jókòó jẹ́. Ó bá tán o, ó bá ti tán, fídíò bá parí. Nǹkan tí wọ́n ṣò fún wa nìyẹn pé ó ṣẹlẹ̀. Ẹjọ́ máa, ẹjọ́ sà, ṣé lèyí ṣó tó nǹkan tí wọ́n máa ṣèyàn sí? Àwọn obìnrin míì, nígbà tí àwọn ọmọ kéékèèké ìsìn, ojú wọn ti ya ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. Àwọn ọmọ secondary school, ọmọ secondary school rèé, àwọn ọmọ primary school gan tí wọ́n jẹ́ bíi 10 years old, ìjọ tí wọ́n ń jó ń ta nísìn, nǹkan tí wọ́n ń ṣe nísìn, Princess kàn fi ojú ọmọdé, ó fi ń wo ọmọ yẹn ni. Ọmọ yẹn gan fẹ́ jẹ náà, ọmọ yẹn gan fẹ́ jẹ, ó fẹ́ jẹ ń bẹ̀. Ṣé àti ìrìbí tí àwọn obìnrin tí wọ́n ti make passes sí ni? Ṣé fẹ́ sọ fún mi pé okay, Bíbélì gan sọ ní John 8:7, John 8:7, tí Jésù sọ ipe tó bá mọ̀ pé ò tí ì dá ẹ̀ṣẹ̀ rí, ìgbà tí wọ́n accuse obìnrin pé ó ń ṣe adultery, wọ́n ní tó o bá tí ì dẹ́ṣẹ̀ rí, cast the first stone. Ẹjọ́ mà, gbogbo ẹni obìnrin tó bá wà ń bẹ̀ yẹn tó ṣe ọmọdé rí, tó fẹ́ sọ fún mi pé ńgbà tóun wà ní secondary school, òun ò admire ọkùnrin kankan rí, òun ò fẹ́ ọkùnrin kankan rí, àbí òun even the sin ó ṣe ẹ̀wọ́ ọkùnrin gan pàápàá, kò ní à ọkùnrin ló dùn tó báyìí, ọkùnrin ló tán sí báyìí, kó ṣe admire. Àbí àwọn míì gan wà tó jẹ́ pé àwọn ọmọdé ìsìn, nǹkan tí wọ́n ń ṣe kò easy. Wọ́n máa gbé ogbó ẹ̀ síta. Ọmọ kéékèèké, wọ́n á gbé ogbó ẹ̀ síta ni. Wọ́n máa make passes gan, wọ́n máa make passes gan fọkùnrin. Àwọn ọkùnrin gan try wọ́n, obìnrin gan, àwa àti wá gan pọ̀, a máa ń tempt àwọn ọkùnrin gan. Wọ́n máa make passes, wọ́n máa make passes sí wọn, sáwọn ọkùnrin. Àwọn ọkùnrin gan, Ọlọ́run ni kó ṣàánú fún wọn. Àwọn obìnrin míì gan, àwọn gan ló máa ṣe bọ̀dá bọ̀dá àdúgbò, bọ̀dá àdúgbò. Wọ́n máa sáré lọ, wọ́n máa sáré, máa fò káàkiri. Eléyìí ti gúnyàn. Àgbàlagbà leléyìí, ọmọ 14 years tó ti mature ni, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ṣé kí wọ́n hug ẹ̀, kí wọ́n smooch ẹ̀, kí wọ́n ṣe yẹn nìkan ni? Ó bá tán, òun ní bàbàrà. Ẹjọ́ sá, ẹjọ́ mà, Ọmọ yẹn gan, ẹ yẹ̀ wò dáadáa. Tí ò bá mi sọ pé virgin gan lọmọ yẹn, ó ti máa ṣe nǹkan, á ti ṣe, nítorí pé kò ń ṣe nǹkan tó ní. Oh sorry, mo ní virgin. Wọ́n accuse ẹ̀ pé 7 years ago. So ṣé ẹ fẹ́ sọ fún mi pé láti 7 years ago tó ti ṣe, tí wọ́n ti ṣe nǹkan yẹn fún, kò ṣe nǹkan míì mọ́? Ọmọ secondary school, kò tí ì ṣe. Ayé ìgbà kan ni a máa ń sọ pé, ṣùgbọ́n láyé ìsìn, gbogbo wọn pátá, gbogbo àwọn ọmọ kéékèèké yìí, kọ́lọ́run ṣàánú lọ́wọ́ wọn ni. Àfẹ̀yí tí wọ́n bá bí nílé eré, wọ́n ń gba, wọ́n wá ń fọwọ́ ṣe é, ẹ wá pè yẹn ní bàbàrà. Ẹ jọ, gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n ń kiri lórí títì, tí àwọn mẹkáníìkì ń fọwọ́ gbáǹdì, tí wọ́n ń fọwọ́ smooth sẹ́gbẹ̀ẹ́ kan, tí wọ́n ń ṣe, kí ni káwọn yẹn ṣe? Torí the same similarity náà lélẹ̀, ó hug ẹ̀, ó fọwọ́ ra, ó fọwọ́ ṣe. Ó lè mí rí bẹ́ẹ̀ lórí fídíò náà, àfi tí mi bá wà kẹgbẹ́ jáde. Ó fọwọ́ ṣe, ó fọwọ́ ṣe. Gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí wọ́n máa ń kiri nǹkan níta, tó yẹ pé àwọn míì gan wọ́n máa ń ṣe restaurant, àwọn bọ̀dábọ̀dá yẹn, wọ́n máa ń fọwọ́ gba, wọ́n máa ń fọwọ́ gba wọ́n lẹ́ nídìí, fọwọ́ gba wọ́n lọ́mú, fọwọ́ jẹ wọ́n lára. Irú àwọn yẹn, ẹ jọ̀ọ́, kí ni káwọn yẹn ṣe? Ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè, kí ni kí àwọn yẹn ṣe? Ṣé wọ́n ti pa àwọn èèyàn náà ni? Àbẹ́yàn tí Ìyábọ̀ Òjó tó ní wọ́n rape òun, ṣé kò máa mọ gbogbo àwọn people yẹn ni? Kó lọ arrest wọn, kó lọ wá wọn jáde. Ìtara abiyamọ ni, I understand that, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. A lot of things, ẹ má gbàgbé pé a lot of things are going out there, àní èèyàn kíní tó dẹ̀ ṣẹlẹ̀ yìí kò ń ṣe pé ó pa èèyàn. Ọmọ tó dẹ̀ ṣe yìí kò ń ṣe ọmọ òkókó, ọmọ 14 years ni. Ó ti dàgbà, ó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tó lọ tilẹ̀kùn, ó yẹ kó kúrò ńbẹ̀ tí ò bá fẹ́. Ìgbà tó tún wá jókòó, tí bọ̀dá ti fọwọ́ pa á lára, tó ti dì mú ẹ nígbà yẹn, ó yẹ kó o ti dìde kúrò, kó o ti wọnú lé lọ, kó o ti jáde síta lọ bá màmá ẹ. Ó ṣe yẹn, ó wá jókòó, wọ́n wá ń fọwọ́ ṣe ẹ́, ó ń dùn mú ẹ nì. Àwa náà ti ṣe kékeré rí. Bọ̀dábọ̀dá, ó ń dùn mú ẹni. Tí ò bá dùn mú ẹ, ó máa kígbe síta àbí kó sáré kúrò ńbẹ̀. But wọ́n ti plan ẹ̀, wọ́n fẹ́ fi get back at him ni. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́lọ́ má fi gbà wá lẹ́nu, ó bá tán. So ibi tẹ́mi fẹ́ end ẹ̀ sílé ní rè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like ẹ, ẹ bá mi share ẹ fáwọn tó létí kí wọ́n fi gbọ́, kí wọ́n má pa ẹni ẹlẹ́ni, nítorí pé àwọn ọkùnrin míì wà káàkiri ń bẹ̀. Even ọkọ lé tó gbé síta gan, tó bá ọkọ lé tó ní sílé gan, tó bá mọ nǹkan tó ń ṣe ń ta ni, kọ́lọ́ ń ṣàánú ni. Bí wọ́n ṣe dá àwọn ọkùnrin nìyẹn, ìwà wọn nìyẹn. Ọlọ́run nìkan ló lè ṣàánú lọ́wọ́ wa. So ẹ jọ̀ọ́, ẹ má pa Bàbá Ìjẹ̀ṣà o, nítorí pé ó fi ọwọ́ ọmọ, ó hug ọmọ, ó fọwọ́ ra á lára. Àmọ́ abuse nìyẹn, ò dáa, ṣùgbọ́n kò ń ṣe pa mí kí n kú, kú kó pa mí. Ṣe gbọ́? Ẹ ṣé gan ni o, ẹ̀yin tèmi. A dẹ̀ tún máa máa ríra o. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.